Táwọn ọmọ ìgboro bá sọ wípé máa jẹ búrẹ́dì ẹ lọ, wọ́n ń dẹ́yìn lọ́wọ́. Ẹ ti mọ̀ pé wàhálà ń bọ̀ nù. Ẹ̀gbọ́n tí Sam Larry tó fi reply Jàngàn bàbá ọjà. Tẹ́ ẹ bá gbọ́n tó sọ, Jìgàn bàbá ọjà ti rúgi oyin. Ẹ kọ́kọ́ gbọ́n tí Sam Larry sọ náà, mò ń padà bọ̀.
Àgbáwo fẹnu fo fence, má lọ fẹnu dáhùn ẹ̀ tí ẹnu ẹ má lọ tiẹ̀ pa. Owó fẹ́ rìn, ó fẹ́ rìn online, má yẹ kẹ́nu ẹ lọ tàn ẹ pa o. Ó ti yẹ, àgbáwo fẹnu fo fence, ó ti yẹ, má lọ fẹnu dáná o. Ẹ máa jẹ búrẹ́dì lọ ń dẹ́yìn lọ́wọ́.
Tá àlàgbà wo fẹnu fo fence, bẹ́ẹ̀ ṣe ń bí yín lèmi náà ṣe bìrà mi, ṣùgbọ́n ẹ má jẹ́ aláàgùn jìnnà. Tí ẹ bá gbàgbé, Àṣàkẹ́ ó ti fi kọrin, ó ní jìgànjìgàn ẹsẹ̀ rí o tó lẹ̀, àgbáwo fẹnu fo fence. Ó dájú pé jìgàn ní àgbáwo fẹnu fo fence. Tí ẹ bá gbàgbé, kí ló fa àǹtí Sam Larry tó fi jáde tán fún Jìgàn bàbá ọjà? Bí ó ṣe pé nítorí èèyàn WhatsApp group tí wọ́n dálẹ̀ tí gbogbo wọn ti ń sọ̀rọ̀ èèyàn nípa justice for Mohbad. Wọ́n sọ̀rọ̀ Sam Larry, wọ́n sọ̀rọ̀ Naira Marley nínú group náà. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ yóò ní kó mámúgàrí tàbí kó kó wàhálà bá Jìgàn bàbá ọjà? Kí ni èrò tiyín? Ó yẹ drop comment.